Aláròye máa wí o.
Àsárí Dokubo ti di ọba àlàyé ní ìpínlẹ̀ Rivers o. Gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Sim Fubara, ti ṣe ohun táwọn aṣáájú rẹ̀ kò ṣe rí. Ó ti jáwé oyè lé ajìjàgbara ní Àsárí Dokubo lórí, ó sì ti fún un níwèé ẹ̀rí gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn ọba aláyé ní ìpínlẹ̀ wọn. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó kọjá yìí ni gómìnà fi Àsárí Dokubo jẹ́ oyè ọba Amayanabo ti Torusarama Pírí lágbègbè Elem Kalabari. Aláròye gbọ́ pé níbi ìpàdé olóṣù mẹ́ta mẹ́ta kan tó máa ń wáyé láàrin àwọn lọ́balọ́ba nípínlẹ̀ náà àti gómìnà ìpínlẹ̀ ọ̀hún ni gómìnà Fubara ti fòye pàtàkì ọ̀hún dá a lọ́lá níṣojú ogunlọ́gọ̀ àwọn èèyàn. Yàtọ̀ sí ọba Àsárí Dokubo tí wọ́n fi oyè pàtàkì ọ̀hún dá lọ́lá, gómìnà náà tún fún àwọn olóyè mẹ́ta kan níwèé àṣẹ gẹ́gẹ́ bí ọba aláyé nílùú wọn. Àwọn mẹ́ta náà ni Winston Odiye Alamina tó jẹ́ ọba Òkútùbẹ̀yà keje ní Amayanabo tìlú Kóníjù, ọba Ese Nobu Friday Uwo tó jẹ́ Ese Igwe Huda kẹrin àti ọba Ike Ehie tó jọba Ese Igbu Olùkùọ̀. Gómìnà Fubara tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lórí ẹ̀rọ ayélujára ẹ̀ sọ pé ìgbésẹ̀ òun yìí wáyé pẹ̀lú ìlérí tóun ṣe fáwọn aráàlú pé ìfẹ́ àti ìfọ̀kànbalẹ̀ máa wà láàrin ìlú gbogbo. Ó wáá rọ àwọn ọba ọ̀hún pé kí wọ́n lo ipò dáadáa wọn láti jẹ́ kí àlàáfíà àti ìrẹ́pọ̀ jọba láàrin ìlú tí wọ́n jọba lé lórí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.